Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 10 oṣù kẹfà ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Dàpọ̀ gẹ́gẹ́ bí ọ̀kan apá kejì. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Mátíù orí 19 ẹsẹ̀ 6. Nítorí náà, wọn kì í ṣe méjì mọ́ bí kò ṣe ara kan. Nítorí náà, ohun tí Ọlọ́run bá so ṣọ̀kan, kí ènìyàn kí ó má ṣe yà wọ́n. Mátíù orí 19 ẹsẹ̀ 6. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé orin Dáfídì orí 143, a ó ka ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 3. Orin Dáfídì orí 143, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 3. Psalm 133 verses 1 to 3. Kíyèsí, ó ti dára, ó sì ti dùn tó fún àwọn ará láti máa jùmọ̀ gbé ní ìrẹ́pọ̀. Ó dàbí òróró ìkunra iyebíye lé orí tí ó sàn dé irùngbọ̀n, àní irùngbọ̀n Áárónì, tí ó sì sàn sí etí aṣọ rẹ̀. Ẹsẹ̀ 3, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Bí ìrì Hermoni tí ó sàn sórí òkè Síónì, nítorí níbẹ̀ ni Olúwa gbé pàṣẹ ìbùkún, àní ìyè láéláé. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Lónìí, màá tẹ̀síwájú ìjíròrò mi lórí ìdí tí ọkọ àti aya fi gbọ́dọ̀ dàpọ̀ mọ́ ara wọn. Nígbà tí ọkọ àti aya bá ń gbé ní ọ̀nà jíjìn sí ara wọn fún ìgbà pípẹ́, àwọn méjèèjì yóò bẹ̀rẹ̀ sí ní yí padà gẹ́gẹ́ bí agbègbè wọn tó yàtọ̀ láì mọ̀. Bí àwọn ènìyàn ṣe ń dàgbà sí i tí wọ́n sì ń ní ìrírí tuntun, wọ́n ń yí padà. Tí ọkọ àti aya kò bá la àwọn ìrìn yìí púpọ̀, wọ́n lè di àjòjì sí ara wọn lẹ́yìn ìgbà díẹ̀. Ní ìgbà tí irú ọkọ àti aya bẹ́ẹ̀ yóò fi dé papọ̀, àwọn ìyàtọ̀ náà yóò tilẹ̀ yà wọ́n lẹ́nu. Ó nira láti dàpọ̀ gẹ́gẹ́ bí ọ̀kan pẹ̀lú ẹni tí ẹ ó jọ gbé pọ̀. Ohun tí ó máa ń fa okùn tó yí láàárín tẹ̀gbọ́n-tàbúrò kì í ṣe torí òbí kan náà ló bí wọn nìkan, ṣùgbọ́n nítorí pé wọ́n jọ dàgbà papọ̀. Tí o bá fẹ́ jẹ́ ọ̀kan pẹ̀lú ọkọ àti aya rẹ, ìwọ yóò nílò kí ẹ jọ la àwọn ìrírí kan náà kọjá papọ̀. O lè sọ pé a máa ń sọ̀rọ̀ nípa bí ọjọ́ wa ṣe lọ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ní ìrọ̀lẹ́ lójoojúmọ́, ṣùgbọ́n ìyẹn kì í ṣe ọ̀kan náà pẹ̀lú fífi ojúkojú báni sọ̀rọ̀. Nígbà tí o bá ka Bíbélì, ìwọ yóò rí pé àwọn tọkọtaya tó bá kúrò láti ibì kan sí òmíràn jọ máa ń lọ ni. Nígbà tí Ábúráhámù kó lọ sí Íjíbítì, ó lọ pẹ̀lú Sárà bí a ti rí nínú Jẹ́nẹ́sísì orí 13 ẹsẹ̀ 1. Nígbà tí Elimélékì lọ sí Móábù láti ṣe àtìpó lórí oúnjẹ, ó lọ pẹ̀lú aya rẹ̀ Naomi bí a ti rí nínú ìwé Rúùtù orí 1 ẹsẹ̀ 1. Bó tilẹ̀ jẹ́ pé ìtàn wọn gba omi lójú ẹni, ẹ̀kọ́ náà ni pé kíkó lọ sí ibòmíràn yẹ kí ó jẹ́ òwò àṣepapọ̀. Nígbà tí áńgẹ́lì yọ sí Jósẹ́fù Kí ó gbé Jésù lọ sí Íjíbítì nítorí èròǹgbà ìṣekúpani Hẹ́rọ́dù. Ìdílé náà lọ papọ̀ ni, bí a ti rí nínú ìwé Mátíù orí 7 ẹsẹ̀ 13 sí 14. Àwọn ìṣẹ̀lẹ̀ kan lè wà tó jẹ́ pé kò ṣeé yẹ̀ tí yóò fa kí ọ̀kan kí ó kọ́kọ́ lọ sí ibòmíràn ná. Ṣùgbọ́n ní irú àwọn ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀, ìdílé náà kò yẹ kí wọ́n wà ní ọ̀tọ̀ọ̀tọ̀ jù fún oṣù 6 kí wọ́n tó padà wá papọ̀. Kò dára fún àwọn tọkọtaya kí wọ́n máa yapa nínú ìgbéyàwó wọn nítorí wọ́n fẹ́ lọ sí ibòmíràn tí wọ́n rí gẹ́gẹ́ bí pápá oko tútù. Ohunkóhun tí yóò pa ìgbéyàwó lára kò yẹ kí á fàyè gbà á. Àwọn tọkọtaya ní láti máa ṣe ohun gbogbo tó yẹ láti wà papọ̀ nítorí Ọlọ́run pa á láṣẹ, bí a ti rí nínú ìwé Máàkù orí 10 ẹsẹ̀ 9. Nígbà tí wọ́n bá wà papọ̀, ó rọrùn láti gbàdúrà kí wọ́n sì fi ohùn ṣọ̀kan lórí àwọn ọ̀rọ̀ kan náà. Ẹ̀wẹ̀, nígbà tí wọ́n bá wà ní orílẹ̀-èdè ọ̀tọ̀ọ̀tọ̀ pẹ̀lú àsìkò tó yàtọ̀, yóò nira díẹ̀. Dídàpọ̀ mọ́ ọkọ tàbí aya ẹni nílò kí ènìyàn mọ̀ọ́mọ̀ ṣe é nípa jíjẹ́ ọ̀kan, sísopọ̀ àti gbígbé nínú ìrírí papọ̀. Kókó inú ẹ̀kọ́ yìí: ó ṣe pàtàkì fún tọkọtaya láti ní ìtara nípa gbígbé láti ní ìrírí ayé papọ̀. Bíbélì kíkà ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé orin Dáfídì orí 28 títí dé orí 33 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Máa Tọ́jú Mi, Jèhófà Ńlá. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.